Èní ní ọjọ́ Monday, agbọmọlà ló lérí èní. Àwọn ìyá wa, àwọn ìyàwó Ayélogún, àwọn ló ń ṣàdúrà fún Baálẹ̀ Waheed Gbàdámọ́sí láti ìlú Amẹ́ríkà yìí. Bákan náà Jagun Ọ̀jẹ̀ wà ń kalẹ̀. Ẹ̀já gbọ́ bí ìwúrí ṣe lọ́hùn.
Gbogbo àwọn àbúrò yìí lẹ́yìn ẹ̀kọ́ jẹ ikú ọ̀wà nígbà kankan lọ́wọ́ ikú ò ní já wọn gbà lẹ́yìn ẹwà ní fojú sunkún ọmọ. Kò ní ṣàyìn.
Àwọn ìyá wa ló ń ṣàdúrà yẹn.
Ọba ní fi ẹgbà fún yín lóúnjẹ báyìí. Ẹgbà fún yín lóúnjẹ báyìí. Ọba ní kòró yìí, ọba máa gbìjà sówó, ọba máa gbìjà sówó. Ọba ní kú pé kò. Ọba ní kòró yìí, ẹni tó máa bá bẹ̀ jẹ́.
Today don't kill. Oh, it's not our.
Àwọn ìyá mi á máa dúró. Àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. A máa ṣọ́ yín lọ, a máa ṣọ́ yín bọ̀. Mi ní wọ́n kankan nínú wọn. Mi ní wọ́n kankan nínú wọn. Ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn àdúgbò ojú sunkún. Ilé oníkálukú kò ní jà. Ilé oníkálukú náà ní jà. Wọ́n máa lọ ìlú òyìnbó. Gbogbo ẹ̀yin olórí agbẹ́rù wa, aṣọ ní fọ́mọ bàbá.
Àbáyọ ọmọ abílọ̀jẹ̀ tí ò máa wo olóyè láti ìlú Ọ̀tà, ọmọ Ayélogún ìdìrẹ́gbọ̀n, òun ló ń pàbí yìí. Gbogbo ìwúre tó ṣe àṣẹ àgùn, àwọn ìyá mi á fàṣẹ sí i.
Ẹ̀ta wa ìwà kó wà kó ìwà kí tójú oníwà bàjẹ́ oníkẹ́ tọ́jú wa yín. Ẹ̀ta ìwà ṣé ìbínú lórí ni kọ́ má bínú.
Màríwó jẹ́ mi níwọ̀ ìwọ ìwọ ẹrù.
Ọkọ̀ ọ̀rọ̀ kíkọ́ tẹ kó má ṣe ẹ̀fọ́ kọlẹ̀ kẹfì kàyà nígbà mẹ́ta. Tí ló máa ṣe, tí ló máa ṣe.
Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣe.
Ó ti yàn, ó ti dáhùn.
Obìnrin hàn.
Àṣẹ wà. Àwọn bàbá lówó yóò tó.
Ẹ bàbá ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n ayọ̀. Bàbá dà.
Ó wà lẹ́gbàá o. Àṣà ó wà lẹ́gbàá o.
Owó àmì ìlú wo ni?
Ẹ má lọ wá ẹlẹ́gbẹ̀ẹ́ yín o.
Ẹ̀gbọ́n mi, sójú mi lẹ́ẹ̀kì sápò báyà.
Méjì àgbàwo dẹ̀ ní kọ́lítì. Owó mi ni mo bẹ̀. Mo mọ̀ pé bàbá wa ní mo sọ bẹ́ẹ̀.
Wà lọ wá ẹni.
Aláfọ̀ṣẹ́ o.
Ìdílé ní mògùn aláfọ̀ṣẹ́.
Aláfọ̀ṣẹ́ tí kékeré tí.
Ọmọ ayélogún
Aláfọ̀ṣẹ́ o.
Ìdílé ní mògùn
Aláfọ̀ṣẹ́ o.
Ọmọ aláfọ̀ṣẹ́.
Ọba ní wọ́n jẹ́ mi wọn. Ọba ní wọ́n jẹ́ mi wọn. Ẹ wá fòjò pa wá.
Ó tutù ọmọ abẹ́, ó tutù ọmọ abẹ́.
Ewé lẹ̀ ń wò tí wọ́n ń kó bọ̀ yìí. Ah, ó jọ pé eré ti fẹ́ kan parò parò parò. Òun ló máa lànà fágbọmọlà lénìí. Parò lẹ́ ń wò yìí. Eré la wá ṣe, àwa ò bá tìjà wá, àbá kìlọ̀ fáríjẹ níjà kan máa lọ. Eré la wá ṣe lọ́ba níkòrò lénìí. Parò lẹ́ ń wò yìí. Ẹ̀kọ́ gbá ẹ̀kọ́ àwo ẹ̀kọ́ wà bàbá ìkòkò bàbá àṣàsùn kúrò ńlẹ̀. Parò ló gbòde. Ojúbọ Ọbalúayé ti ìlú ọba níkòró, ibẹ̀ ní Parò wà tó ti ń kọsẹ̀ báyìí. Mo kí gbogbo ọ̀jẹ̀ ọba níkòró pátápátá láì yẹ ẹnìkan sílẹ̀, látòrí ọlọ́pọ̀dà lórí gbogbo olóyè pátápátá, bákan náà láti orí ìyá àgan lórí gbogbo àwọn ìyá àgbà ọ̀jẹ̀, gbogbo yín mo kí o. Ànífẹ́lẹ́ ìdágbére fáyé, àkúpalẹ̀mọ́dún tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí, abáwaláyé o, abáwaláyé, abá alálàáfíà ara, bẹ́ẹ̀ ló ṣe máa rí àṣẹ.
Ẹ̀mí níjó wọ́n máa dáàbò ẹ̀mí sí lé jẹbi ń palẹ̀ ẹ̀mí ní jẹbi ń pọ̀nù ẹ̀ mọ́ ọ́ tẹ̀ mẹ́sẹ̀. Alákòóbá kì í kó bá kì í kó bá pẹ́ ọmọ èèyàn ló máa kó bá ọ̀jẹ̀ kó bá ẹni bá wà búrò yìí àríkíjáde. Báyìí ó bá níjà ó tó kaṣọ lára ẹbí ayé àkàṣọ lára.
Ṣé rí bí gbogbo àwọn èèyàn bọ́n ṣe ń pariwo pàrò pàrò? Bákan náà àwọn ìyá àgbọ̀jẹ̀, gbogbo àwọn ìyàwó ilé ayélogún ló ń pariwo pàrò. Eégún bàbá ọkọ wọn ni.
Pàrọ̀ ilẹ̀ tútù, pàrọ̀, pàrọ̀, òjò ti rọ̀, pàrọ̀, pàrọ̀, why do that?
Pàrò ló ti dé iwájú olóyè Wáídì yìí. Ó ti ń kówó jáde tó fẹ́ fún Pàrò. Bákan náà ayélogún wà ń kalẹ̀. Ìṣẹ̀lẹ̀ ará àgbọ̀mùkọ ọmọ ṣíbà lówó ẹyọ. Ayélogún dìé ọgbọ̀n láti ìlú Ọ̀tà. Ah, ó sì kàbí àparò. Ṣẹ́rí porúkọ ń ro eégún yìí, gbogbo gíláàsì ilé ló ń fọ́ yìí o. Eléyìí tún lé o. Pàrò. Pàrò ló ti wà níwájú Jagun Ọ̀jẹ̀ ti ìlú ọba níkòró yìí. Ọmọ arígún má jẹun.
Ọ̀rọ̀ tí àtòkì orógbó àtàrẹ. Àrò ṣé eégún tó máa yájú sí. Ẹrù gbígbé ó.
Wá mi fẹ́ gbàgbọ́ kọ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ rẹ mu. Obìnrin obìnrin ajá tó bá jẹ́ olóyè ló ní pé kí ló máa bá wọn ọ̀dọ́ tó wọ́n tó lóye.
Oníṣòwò ọmọ ẹ̀dá ni wọ́n ní bèrè lọ́wọ́ ẹ̀.
Ìlú Ọbaníkòró la wà níbi tá a ti ń ṣe ìlàdún lọ́wọ́. Párò ló sì ń ṣeré lọ́wọ́ o. Párò lẹ́rí tí àwọn ìyá wa yìí tán rálẹ̀ fún yìí kó tó dọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń pè é eégún olókìkí ni Párò Párò. Tẹ́ bá wo eégún yìí dáadáa, ẹ rí i pé eégún ńlá ni, eégún àtìgbàdégbà, eégún ayébáyé ni, eégún àwọn baba ńlá wa. Gbogbo ẹ̀yin onílù, onígángan, gbogbo ẹ̀yin àyàngalú, mo kí yín o. Ẹ kú fọmọnìyàn ṣe, ẹ̀dẹ̀kú lédè tí alówólé onílù ọba Àjàfó tó lọ. Kọ́lọ́n foríjì, iwájú tó dojúkọ ọbàjọ́ da ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ o. Ẹni máa kó adarúgbó àríkú ọ̀wọ̀ọ̀wọ́ láàrin wa báwo ó ṣe máa rí nìyẹn, àṣẹ Èdùmàrè. Lẹ́yìn tá a ti wo eré Parò tó dára lóníranran lára àwọn eégún wa láti ìlú Àjàṣẹ́ tán wá bá Agbọmọlà ṣeré lénìí, ṣé ẹ mọ̀ pé olóyè Wáídì gbajúgbajà ni wọ́n, wọ́n ṣe fónílé, wọ́n ṣe fàlejò. Mo ti ṣèlérí lẹ́ẹ̀kan Mo lè rí pẹlẹmbẹ wò níbi eré ìlénìí. Eégún aláti ìlú Àjàṣẹ́ yìí ní Kotonu lọ́hùn-ún lórílẹ̀‐èdè Benin. Ẹ̀tún rárá tiwọn náà lénìí. Mo kó nílé, mo kálejò, mo kọ́kùnrin, mo kóbìnrin, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti United Kingdom, mo kí yín. Bákan náà láti United States of America, gbogbo yín mo kí o. Mi ìgbàgbé ẹ̀yin ti Nàìjíríà, ti Kotonu, Gabon àti gbogbo ìlú káàkiri gbogbo àgbáyé tí ẹ ti ń gbé wa lárugẹ lórí YouTube channel wa. Àdúpẹ́ o, iná ní tánwó yín. Ẹ túbọ̀ máa bá a subscribe, oore kan ṣó tẹ́ lè ṣe wá náà nìyẹn. Lutas TVC, agbáṣàníyà àgbáyé. Ẹ subscribe sórí ẹ̀ kẹ́ ẹ máa ríran wò gbogbo iṣẹ́ ìbílẹ̀. Ẹ ṣé o, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ìlàdún ọdún egúngún ti ọba ní Kòró la wà. Eégún aláti orílẹ̀-èdè Benin ló ń ṣeré lọ́wọ́. Ṣe rí àrà lórí ìrànràn tí eégún wa láti Kòtónú yìí tó ń dá? Ṣe rí?
Àrà lẹ̀ ń wò yìí, eégún wa láti Benin Republic ní Kotonu lọ́hùn-ún. Ó ti di olóbìrípo, ó ti di afẹ́ bí ọyẹ́ bẹ́gùn wa nílùú Ọ̀tà. Àrà yìí pọ̀.
Ọlọ́run jẹ́ kó bá ní o. Ọkọ̀ máa lọ mọ́.